Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Àdúpẹ́.
Oníbodè.
Ó fẹ́ gbógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ọpẹ́lọpẹ́ oníbodè o.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Ní òjòògùn ìtàn ọjà wa o.
Oníbodè.
Wọ́n bàtàn wa jẹ́ lọ́jọ́ sí.
Oníbodè.
Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà.
Oníbodè.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Oníbodè.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o.
Oníbodè.
Ó jìnnà síra wọn rárá.
Oníbodè.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Oníbodè.
Ẹ má ṣe pa lọ́mọ o.
Oníbodè.
Ìtàn yàtọ̀ sáròsọ.
Oníbodè.
Gbogbo ọba ló ń dúpẹ́.
Oníbodè.
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Pé lásìkò tiwa.
Oníbodè.
Akíkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn wọn.
Tó ẹ̀já tó máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ o fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí ojú ó ti Ààrẹ Òpìtàn Olóyè Lájí Abbas, ojú òní ti ẹ̀yin náà láéláé, mo dúpẹ́ o. Àkọ́kọ́, ká kọ́kọ́ máa tó kíra wa, torí lásìkò ìsìn bá tiẹ̀ máa kíra wa tọ́sù tó bá ti fẹ́ lé nílùú kan, bá máa kíra wa kú oríire ni o, bá sì tún máa kíra wa kú àmójúbà ni o, kò tí ì yé wa. Ẹ já kí gbogbo ọmọ Ifọ̀n Òròlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ já kíra wa. Bàbá wa ti jáde sí ìlú, Ọba Olúfọ́n tí ó goróyè, bàbá wa Ọba Peter Olúwọlé Akínyọ̀ọ́yè Olúfọ́n ti Fọ́n Ọ̀ṣun. Ìfọ́n ló ládé, adé rẹ̀ ò níye, Olúfọ́n tí ó goróyè. À ń kí bàbá wa o. Bàbá wa, ẹ̀yin náà ẹ fẹ́ darapọ̀ mọ́ àwọn aláṣẹ, ẹ fẹ́ darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń ṣojú Elédùmarè nílẹ̀ Yorùbá. Bàbá wa, ẹ̀yin náà ti rí bí nǹkan ṣe rí o. Gbogbo àwọn ọba tá a bá fẹ́ lásìkò yìí, a máa tẹ̀ mọ́ àwọn bàbá wa létí pé tó àsìkò yìí ṣe àsìkò eré o, kì í ṣe pé a fẹ́ jọba ká máa lọ patí o, bí kò ṣe láti mójútó lẹ̀ Yorùbá, ká sì mọ torí tá a jẹ ọba lé lórí. Mo kí gbogbo ọmọ Ifọ̀n o. Ẹ tó wá lo àǹfààní yìí wà lórí àpèrè, ẹ̀yin àti bàbá wa ọba ìlú Ìlobù, ẹ jọ fọwọ́sowọ́pọ̀ àtàwọn ọba agbègbè kí àlàáfíà ọba lè wà, ká lè mọ̀ pé Ifọ̀n àti Ìlobù àti gbogbo ìlú míì tó yípo ìkan náà ni gbogbo wa. A dúpẹ́ o fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, fún gbogbo ọmọ Yorùbá, pàápàá ìran Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun, pé àkọ́bí Ọbàtálá yóò goróyè ìtẹ́ bàbá rẹ̀ Olúfọ́n. Ìtàn ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Nítorí mi fi dùn ní pé nínú àwọn bàbá tí wọ́n nífẹ̀ẹ́ ìtàn Yorùbá ni ọba tó fẹ́ goróyè bíi ti bàbá wa Sẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, bẹ́ẹ̀ náà ni tí wọ́n ṣe rí. Ní àná, ẹ rí i pé wọ́n dà wá láàmú gan lánàá, flagging ni àtúpò lórí app tá à ń lò, a bọ́ sórí Facebook Direct, oríṣiríṣi tí à ń rí. Ṣùgbọ́n bí a ṣe ń ṣe ètò lọ́wọ́ ní àná, Iná ni bàbá mi o, kábíyèsí o, ọba Sẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, mo kí yín o bàbá mi o. Pẹ̀lú ògo Ọlọ́run, nínú oṣù tá a wà yìí náà láàkàn sí bàbá mi Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, bàbá mi o, a kí yín. Bí a ṣe ń ṣe ètò lọ́wọ́ lánàá, ẹ̀rì kìíní dà wá láàmú púpọ̀. A sọ àwọn ọ̀rọ̀ èyí tó jẹ mọ́ tàwọn bàbá wa àti ète àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lórí ilẹ̀ Yorùbá àti ète míì tẹ́tún wọn lórí ọ̀rọ̀ títa lọ́lọ́run, tá a sì jóyè wọn yí pé torí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta, ìyẹn oṣù tí ń bọ̀, iná fi pe Ta lọ́lọ́run ní ẹjọ́ àti ìṣẹ̀ṣe làgbà tí yẹn wà lórílẹ̀‐èdè Italy, wọ́n pè ní ẹjọ́. Nígbà wọ́n pè ní ẹjọ́, ṣe mọ̀ pé ẹjọ́ tí wọ́n fi kan ìṣẹ̀ṣe làgbà, wọ́n ló sọ pé ńgbà tí wọ́n fẹ́ kidnap ààrẹ òpìtàn, tí wọ́n fẹ́ pa ààrẹ Laji Abbas, ìpè ìṣẹ̀ṣe làgbà fi allegation yẹn kan Àlìfùlání. Torí ìdí èyí, ìwọ Ta lọ́lọ́run wá jẹ́jọ́. Èmi ò tiẹ̀ rí ètò yẹn wò, mi ò rí ètò yẹn pé wá jẹ́jọ́. Àmọ́ Ta lọ́lọ́run Abdulazeez Adégbọlá, ó ní fúnra Àlìfùlání lọ́wọ́ á pe òun, tó ní rárá, òun ò mọ̀ sí ẹjọ́ tí wọ́n pè òun òye o, pé Barrister US mọ̀ bóyá òun ló pe ẹjọ́. Orúkọ àwọn méjèèjì wọ́n sì jọ wà ń bẹ̀. Ẹ máa wo ète o. Now, ìṣẹ̀ṣe làgbà kò sí Nàìjíríà, Ta lọ́lọ́run ò tiẹ̀ mọ̀, kò ní contact ẹ̀ lọ́wọ́, wọn ò ríra rí. Ẹ ti bẹ Nàìjíríà tẹ tó ń bẹ ní Italy, wọn ò tiẹ̀ ríra rí. Nígbà ọ̀rọ̀ Ta lọ́lọ́run ṣẹlẹ̀, òǹkálukú náà ló ń ṣètò lé lórí, àtàáfàá àti pásítọ̀ àtòníṣẹ̀ṣe àtẹ̀ntí èsè kankan tó ń ṣètò naturally, gbogbo ló ń ṣètò lé lórí. Ìgbà ìyẹn jẹ́lélẹ́ ẹ̀fọ́mọ èyí ilẹ̀ níta ló sọ, àwọn kan náà ti sọ sí yẹn ilẹ̀ dẹ̀ kọ́ máa ń tọ́ wọn. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, kì í ṣe pé mùsùlùmí ni wá kọ́, mùsùlùmí ni wá ní lára àwọn ìsìláàmù pilẹ̀ nílẹ̀ Yorùbá nìran tiwa tí ò rújú, tí ò rújú. A sì wá bá pé àwọn bàbá wa ṣe wá jẹ́ mùsùlùmí tó ń jẹ́ lẹ́sìn Islam, kó mọ́ fi wá tàbùkù àṣà wa. Wọn ì fi tàbùkù àṣà wa. Èmi mọ àwọn bàbá wa, fìlà tá a dé tá a gẹ̀ náà, wọn ò wé láwàní sí. Wọ́n wá wò pé táwọn bá ti lè gbé case dìde, ṣe mọ̀ yí pé tó bá di pé ìṣẹ̀ṣe làgbà wà Nàìjíríà tí ń rí lọ́mọ àti Ta lọ́lọ́run, ṣe mọ̀ pé yóò kan ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, torí pé wọ́n ti sọ ní pé ìṣẹ̀ṣe làgbà sọ yí pé Àlìfùlání ló rán àwọn èèyàn pé kí wọ́n lọ kidnap ààrẹ òpìtàn. Ìgbà tẹ́mi dẹ̀ ní kinní yẹn ní ìjẹrin, èmi ti ṣètò lé lórí. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé bóyá wọ́n tiẹ̀ tún wá dákọ̀ tó jẹ́ gbókọ̀ mi tó dùn èmi ní pé ah, kí ló dé? Ẹni kó sáré ó sáré, ẹni ọjà tọwọ́ rẹ̀ lé ọjà tọwọ́ rẹ̀ lẹ̀, ẹni ó fò ó tún fò. Tẹ́yìn bá sún ewúrẹ́ kò gírí yọ pàjúdà. Lèmi tiẹ̀ fi ṣètò lé lórí. Mo wá rí i wípé kò sí nǹkan kan míì, tájẹ́ẹ̀tì wọn, ètò ńlá tí ń bọ̀ yẹn ní bí wọ́n nu, tẹ́rù sì ń bà wọ́n pẹ̀lú. Ẹ̀rí mo dẹ̀ sọ, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Gbogbo ẹnikẹ́ni tó bá sì ní kílẹ̀ Yorùbá ó má tòrò, ilé àtọ̀nà rẹ̀ ò ní tòrò. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá sọ pé kílẹ̀ Yorùbá ó tòrò, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ní wá, ilé àtọ̀nà rẹ̀ yóò máa tòrò bí omi àmú ni. Ìdínú tí wọ́n fi gbẹ́jọ́ mi dìde. Ṣé mọ̀ pé tí wọ́n bá sì gbé dìde, tí Ìṣẹ̀ṣe làgbà bá wá nínú ohun tí wọ́n sọ, ọ̀dọ̀ òun ò pe èmi lẹ́jọ́. Èmi táwọn èèyàn fẹ́ wá attack, táwọn èèyàn dúnkokò mọ́, a lọ sí police station, a lọ sí police headquarter, a gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, both ní state àti federal and local security. Àwa ti gbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. So nígbà sì dé tọlọ́pàá, tá a lè fura sí, àbá fura sí yẹn ní àwùlẹ̀ ní wàá báyìí àti bíbàdàn ni mí, a lọ ka mọ́lẹ́ ní tá a bá fura sí yẹn, bí ọba pa gbogbo Ìbàdàn tán, àìfura sí yẹn náà la fi pè yín. Ìbẹ̀ǹbẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá bẹ́ẹ̀.
Nígbà tàkọ́kọ́, nígbà tẹ̀ẹ̀kejì náà, ó sì kù ọ̀la títẹ̀ kejì wọn ṣẹlẹ̀ torí kó wa yọ. Bí wọ́n rob ní o, bí nǹkan míì náà wọ́n fẹ́ ṣe ní o. Èmi sáré táwọn ọ̀kadà sùn lẹ̀ tẹ́mi ọmọ ẹni tó mú bọn lọ́wọ́ ẹgbẹ́ mi báyìí náà lọ́gbà pẹ̀lú ìbọn níta tí wọ́n á ń sọwọ́ pé kí n ṣe sùúrù tọ́lọ́ ń kó wa yọ. Ìjọ kejì ẹ̀ látúrí message tí wọ́n fi sọwọ́. Later la gbọ́ pé àwọn ń send ẹ̀ sáwọn kan, wọ́n ń send ẹ̀ sí kinní kankan kan. Ọjọ́ òótọ́, ọjọ́ ẹ̀rọ. Iléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ ṣe àfihàn kí wọ́n wá àwọn tó ń send irú message bẹ́ẹ̀. Àgbọ̀n rẹ pé wọ́n ti rí wọn dọ̀la, torí pé kí ni, wọn ò tí ì send irú ẹ̀ sí ọmọ commissioner of police, wọn ì send ẹ̀ sọmọ governor, wọn ì send ẹ̀ sáwọn ọmọ ẹni tó lẹ́nu ń bẹ̀. Tí wọ́n bá wá bẹ̀rẹ̀ case yẹn pẹ̀lú Abdulazeez Adégbọlá, ṣe mọ̀ pé ewé àjẹ́ ọ̀bàlẹ̀ ń bẹ lára ààrẹ òpìtàn, àwọn sì mọ̀. Ó kálukú wọn mọ ibi tó mọ̀ mọ́, àwọn tó mọ̀ ju ibi táwọn mọ̀ mọ́, wọ́n mọ reason tí wọn ò fi lè kọlu oníbodè ilẹ̀ Yorùbá. Wọn àpò táwọn bá tún lo channel eléyìí, táwọn bá finá mọ́, ó ṣeé ṣe tẹ̀mẹ̀ tí case yẹn bá ń lọ, tá a bá gbọ́ pé torí wípé wọ́n lọ́rọ̀ ó kan ààrẹ òpìtàn, kààrẹ òpìtàn, wọ́n mọ̀ pé ààrẹ òpìtàn ọ̀fẹ́ sọ̀rọ̀, èmi ó sì láàlí wọn, èyí láàlí wọn. Sẹ́mi tó case bá wá ń lọ, date táwa la fẹ́ ṣe program àní lè ṣe, wọ́n wàá mú ọjọ́ court, wọ́n fi sí date yẹn. Ṣe rò pé mi tẹ́ ń bá ta, ṣe rò pé mo gọ̀? Èmi tí mú date àkànṣọ́ bá mi yẹ pé ní oṣù kẹta la fẹ́ ṣe, ṣe rò pàwọn alẹ́ ẹ̀ gọ̀? Ẹ̀gbọ́n ẹ̀yin wàláì, tí n bá sùn, gbogbo ètò yín pátápátá ní ìmọ̀ sọ ibi tẹ́ gbà níbi tẹ́ gbà níbi tẹ́ gbà ibi tí ó ti pin ní sẹ́ni gbogbo tẹ́ ń ṣe yìí. Àwọn máa ń fi yín palẹ̀ àti ìrẹ́dì pẹ̀lú yín. Mo fọlọ́ ọba búra, àìrẹ́dì pẹ̀lú yín rárá. Sẹ́mi pọ́rọ̀ ẹnu lájọ́ ń sọ yìí, ìtàn lèmi fi ń gbé yín. Bẹ́ẹ̀ bá ti jáde wá, mọ́ mọ́ bí tẹ́ ẹ mọ́. Nígbà tẹ́ ẹ ti ń pa gbogbo àlọ́ yín, mo sọ fáwọn èèyàn, mo ní the only thing tí wọ́n lè ṣe pàápín mọ́ wọn ni kí wọ́n lọ gbé Aláàjì Ẹlẹ́kejì mọ̀ wá. Mo ní tí wọ́n bá fi lè gbé Aláàjì Ẹlẹ́kejì mọ̀ jáde, ẹ̀ẹ́dì tẹ́ bá tún ní kẹ́lì kan nù wọ́n jáde wá pàtàn, torí pé tẹ́ bá fi lè gbé jáde tí mo sì lè fi lè knock Aláàjì Ẹlẹ́kejì mọ̀, ọ̀tán wọn ọbọ̀nù. Nígbà wọn sì gbé Aláàjì Ẹlẹ́kejì mọ̀ jáde, àwọn náà sì ń tọ́ka sí ìwé Reverend Samuel Johnson. Bàbá, tẹ́yìn bá lè tọ́ka sí ìwé ẹ̀ wá rélé ẹ̀ rélé ẹ̀ rélé inú ìwé Reverend Samuel Johnson tí Reverend Samuel Johnson sọ ń bẹ̀ yí pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá, tọ́dá akọ Ládẹrin, Pàṣín, Alùgbìn, tọ́dá akọ gbogbo wọn inú. Mo sì máwọn ẹ̀rí mi wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ọ̀tán, torí Aláàjì Ẹlẹ́kejì mọ̀ ló dákọ̀ òwe Reverend Samuel Johnson. Ọ̀dà o, ẹ jẹ́ ká lọ sínú òwe Reverend Samuel Johnson tí bàbá wa Ẹlẹ́kejì mọ̀ dákọ̀. Ẹ jẹ́ ká lọ bá wọn wò ó. A ó bá wọn wò ó, a bá wọn wò ó, a sì rí i pé èyí tó gún ni ọ̀rọ̀ wa ló tó gún bẹ̀. Mo mọ bẹ́ẹ̀ ṣe mọ̀. Now, èyí tó wá kù iná ẹ̀ ní ète ìmọ̀ fi àkókò ṣòfò. Àwọn ta lọ lọ́hùn wọn lọ sí kóòtù ńjọ́ mi, wọn ò ní sọ fún wọn. Wọ́n ní lọ́ọ̀yà, wọn ò ní communicate pẹ̀lú lọ́ọ̀yà wọn. Wọ́n kàn dé lọrin ni àwọn ti sún ọjọ́ case síwájú tí gbogbo ayé sì ń gbọ́. Ó wá ń jẹ́ embarrassment fún wa ní Nàìjíríà. A sì ní Attorney General, a sì ní adájọ́ àgbà, a sì ní ààrẹ. Ó wá ń jẹ́ ìdójútì pé báwo la ṣe ń ṣe nǹkan tí ń dójú ti gbogbo ayé, torí báwọn case kan ń bẹ, gbogbo ayé ló ní interest lé lórí. Bí ìgbà tọ́rọ̀ ikú Timothy Adégòkè ní Èrúwà ṣẹlẹ̀ tí wọ́n pa sí hòtẹ́ẹ̀lì nílé Ifẹ̀, bí ojú gbogbo ayé ṣe wà lára ẹ̀, bí ọ̀rọ̀ ti Mohbad, bí gbogbo ojú gbogbo ayé ṣe wà lára rẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ case Ta lọ́lọ́hun, tí case Ta lọ́lọ́hun wá yàtọ̀ sí gbogbo àwọn wọ̀nyí. Ìmọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà dání, ìmọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn dání, ọwọ́ agbẹ̀gẹ́ ọgbẹ̀gẹ́, ẹlẹ́yàmẹ̀yà ń bẹ ń bẹ, ẹlẹ́sìnjẹ̀sìn ń bẹ ń bẹ. Irú ẹ̀ case náà la wá ń ṣe rádà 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 rádà. Ẹni kò tọrọ àforíjì, ó tọrọ àforíjì. Ìyá ẹ̀ wá, obìnrin bìnrin ń dọ̀bálẹ̀, ó ń yí ẹlẹ́ẹ̀foríjì. Nígbà ó jáde tán, ẹni kọ́ lọ Ọlọ ọrẹ́ndà apology, pépà gbé, gbogbo tẹlifíṣàn gbé, gbogbo ayé lórí ẹ tún ní kó wá lọrin, ó tún kó yẹn wá, ó tún wá dọ̀bálẹ̀. Wọ́n wá ń sọ pé àwa mùsùlùmí àdá, wọ́n wá máa sọ pé àwọn mùsùlùmí wọn ò lẹ́mìí ìdáríjì. Ṣé n tá a ṣe ní ìsìn náà tó kọrin ní fún wa ṣe ẹlẹ́ ìdáríjì ìdálẹ́mìí wa? Kí ló kó sí tó le tó báyìí? Ìjọ tí ń sun kùránì iná, ìjọ tí ń sun kùránì iná, apọ́lọ́hun ò nífẹ̀ẹ́ rẹ̀ níjọ́ náà lọ́yẹ kọ́lọ́n tó dá. Sẹ́mi mọ́ dá ìbọ́lọ́run ló dá, Ọlọ́run ló dá kùránì. Ó yẹ kí ló gbìmọ̀ níjọ́ náà ni, ó yẹ kí ló gbìmọ̀, kí ló gbìmọ̀ níjọ́ náà. Ọlọ́run fẹ́ sọ fún yín bóun ṣe tó ló fẹ́ fi hàn yín. Àbẹ́rẹ́ páyé pé ká máa satí àṣírà wa la ayé tẹkinọ́lọ́jì la wà yìí, ká jí lójú oorun, bá a ṣe mú dàgbàsókè bá ìlú ìlọ ẹ̀kọ́ jẹ wá lógún, ẹ̀kọ́ jẹ wá lógún. Ibi táwọn bàbá wa fi kéwú sí náà làwọn náà sì tún fi ibẹ̀ náà là tún gbé kéwú lọ. Sábàtà tẹ̀ tó ń yín lẹ̀, sábàtà yín lẹ̀, kí là ń produce ní Nàìjíríà? Dáradára òsì. Kwara State, tẹ́ bá mú gbogbo ilẹ̀ Yíbò, South East, tẹ́ bá jù sínú Kwara State, yóò gbé mi ní bí ilẹ̀ ṣe pọ̀ tó, bí ẹ ṣe láwọn nǹkan àlùmọ́ọ́nì tó. Ẹ lọ wo kí ni Kwara State ń generate. Ẹ wo Lagos State tí ò ju local government, kò tó local government míì ní kí lorúkọ ẹ̀, Kwara State. Ẹ wo ohun tí wọ́n ń rí. Alẹ́ nítorí pé wọ́n ní port. Ṣé orílẹ̀-èdè tí ò ní port, wọn ò lówó, wọn ò lọ́lá? Ẹja lọ́gbọ́n àtinúdá, ẹja lọ́gbọ́n àti gbogbo owó tá a fi ń ṣe case ẹ̀yìn láti iyejọ́ yìí, ó tó wá ṣe nǹkan rẹ̀, ó tó wá ṣe nǹkan rẹ̀. Àwa náà ni tẹ́ bá ní wọ́n dá school padà fáwọn mission, àwa Muslim náà à ń lọ kóòtù o, wọ́n má dá school padà fún wọn nígbà tó rí wa ò pé tá a ponú. Owó tá a fi ń gbéjọba lọ kóòtù, tá a bá kóyún tá a lọ fi dá school lẹ̀, kò ní yanjú. Ìbáwọn wọn dá lẹ̀ fúnra wọn, ìgbà ìjọba ti fún wọn lówó, èló ní èló ní ìjọba fún wọn? Ìjọba máa fún yàn lówó gidi, ìjọba máa fún yàn lówó tán. Apáwa mùsùlùmí la ní school tó pọ̀, táwọn Christian wá ní díẹ̀. Àwa láàmú pariwo ẹ̀dá school padà fún wa o. Kí ló dé? Á mójútó ti wá ní. Nígbà tí wọ́n ń force àwọn èèyàn di Kírísítẹ́nì lórí pé tí wọ́n bá kàwé, a sì ráwọn bàbá wa tí wọn ò di Kírísítẹ́nì tí wọ́n kàwé bẹ́ẹ̀ ní bẹ lọ́dọ̀ tiwa. Bàbá wa Sheikh Ádámù fi bẹ mùdírù mẹ́ríkàsì sí school, wọn ò torí ẹ̀ di kiri yóò. Bàbá tiwa àfáàgbàlẹ̀ Ìbàdàn jẹta ní bàbá tiwa ní Mọ̀tàlá, kíní ìtùràrí àwọn Kátólíìkì, àwọn ni wọ́n tún máa ń fin ni wọ́n máa bá wọn gbé. Wọ́n ní wàhálà àwọn kan lọ bá bàbá wa Mọ̀tàlá tọ́ irú pé ah, Yusa yóò di Christian. Bàbá ní ìwọ gan ni ọlọ́ba sọ pé kò dì. Kí ló dé táwa gbogbo nǹkan ti wá sá wàhálà ni? Ètè tẹ̀ sí ń dá láti máa fi ara ní ẹ ọmọ yìí, ilé ẹ̀ ń yoró lẹ Yorùbá lára rẹ̀ ni. Wọ́n wá ní mùsùlùmí ọ̀lẹ́mí ìdáríjì, wọn ò ní mọ̀ pé yìí tẹ́ ẹ ṣe ìran Yorùbá lẹ máa ń rẹ́ró. Kí ló ń bẹ́ ń bí ọ̀rọ̀ ẹ̀sìn ìdáwà á fẹ́ kúlé lórí ṣe ẹ̀mí ojúpọ̀nà ìdáríjì dà lára wa, ojúpọ̀nà ìdáríjì dà lára wa tí gbogbo ayé ti rí, tá a dẹ̀ la ti foríjì. Ọwá ọlọ wọ́n sọ sínú pépà, wọ́n render apology, ó dáa. So ẹ wo ọ̀rọ̀ títa lọ́lọ́run sọ níjẹta yẹn, ọ̀rọ̀ rẹ̀ wá make sense jọ yín tẹ́ wá pera yín ló mímọ̀ lọ. Ẹ wà àlàyé tó ṣe láàrin 26 minutes, 26 minutes, ọ̀rọ̀ ẹ̀ make sense jọ yín tẹ́ pera yín ló mí. Gbogbo ayé lọ́wọ́ á rí yín pé àṣẹ ẹ̀ tiẹ̀ lọ́pọ̀lọ́ kan lórí. Kí ló dé? Ṣé bá sì máa báyé lọ nìyí? Kìí sẹ̀yìn nìkan ló ṣẹ̀, gbogbo wa lọ́sẹ̀, gbogbo wa lọ́sẹ̀, gbogbo àwa mùsùlùmí. Àmọ́ kí n tèmi, níjọ́ tí wọ́n ti ní Denmark, ní Sweden, tí wọ́n ti ń dáná ṣe Kùránì, ṣé Saudi Arabia torí ẹ̀ mọ́ bá wọn ṣe ní Europe? Èmi rò pé kí Saudi ó kógun lọ ni pé wọ́n sun dúkìá bàbá wọn. Ṣé wọ́n torí ẹ̀ mọ́ bá wọn ṣe? Wọ́n ń jagun ní Palestine. Amẹ́ríkà ló ń kó bọ́ǹbù, ló ń kó bọ́ǹ fún wọn tí wọ́n sì fi ń pa àwọn mùsùlùmí ní Palestine. Sí Amẹ́ríkà torí ẹ̀ mọ́ bá Saudi Arabia torí ẹ̀ mọ́ bá Amẹ́ríkà ṣe? So torí ẹ̀ mọ́ bá wọn ṣe? Iná wọ́n ti sọ àwọn tó fààyè gbọ́ tí àmọ́ tí o àwọn tó bá jàlejò ni ẹ mọ̀ tanra yín. Prince, ọmọ ọba, ọmọ ọba Saudi, Kiri yóò ní ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ọmọ tí ó sì gbọ́dọ̀ tẹ́ ìyàwó rẹ̀ lọ́rùn, ó gbọ́dọ̀ tẹ́ madam mọ́mí wa lọ́rùn. Think you are just wasting your time. Wọ́n ṣe táwọn wà kúlé lórí inú ìta kúlé lórí inú. Ẹ̀yin tẹ́ ń bú wa nígbà tó lóun tẹ̀ wá fi yín sẹ̀sí, tẹ́ ń bá àwọn bàbá wa, tẹ́ ń ṣe gbàkẹsàwó kan. Ọtí ni wọ́n ti legalize ní Saudi Arabia after 72 years. Ọtí ti padà dé. Báríkà rẹ, báríkà rẹ, òye báríkà rẹ, ọtí tó lọ tó bọ̀, báríkà rẹ. Ẹlẹ́ẹ̀ka Alukurani pé súlà túnà mínàlè awalu wákọ̀lílù mínàlè háírì sọ́yà àwọn tí ń bẹ́ sáré ilẹ̀. Ọlọ́ni púpọ̀ nú àwọn èèyàn ti lọ pẹ̀lú èrè tí bẹ́ẹ̀ ló kù tí ó jèrè. Tí ẹ rò pé kéèyàn ó wé láwà ní kọ́ga tó kòkó àsìbí ọ̀bà wọná yọ wọná. Kí ni rádaràda ṣe ọyọ àwọn kí wọ́n bí ọ sí Saudi, kọ́ ọ dàgbà Saudi, kọ́ ọ máa sunú Kaaba, tọ́ ọ bá ti mú wà mọ́, tó ò ní sẹ́ẹ̀rì lọ́wọ́, bọ́ ọ bá kú ọ wọ̀nà. Ẹlòmíràn lọ Mẹ́kà, ikú Mẹ́kà ni bàtà, bó o kú Mẹ́kà, bó jìyà ó jìyà, bó o kú lé, bó wà nìjẹ́ náà wà nìjẹ́ náà, mọ́ para rẹ, bó o kú ọkàn kú gífà. Kí ló dé? Ẹja practice Islam báwọn bàbá wa ṣe practice ẹ̀. Kí lẹ́yìn òbọ̀ lálàáfíà, kí la tún lọ́mọ yìí ṣe? Ẹja fílẹ̀ kó mọ bá tiẹ̀ lọ. Ata ńlá la fi ń jẹyẹ egún, ọ̀pọ̀lọpọ̀ epo la fi ń jẹyẹ ọ̀gbẹ̀gbẹ̀. Ọ̀sán gangan là á wẹ̀, oríta la sì wẹ̀, a sì ní mú kòkò ẹ̀ délé, á fọmọ́lẹ̀ ní kí lọ́wọ́ á lè tó bá wọn. Ẹjẹ́ ìyá ọmọ bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Ṣùgbọ́n tájẹ́ẹ̀tì wọn ní program tá a fẹ́ ṣe nínú oṣù kẹta. Ìdí nu tẹ́ fi wá lọ gbé wá. Ṣe mọ̀ pé nínú lẹ́tà wọn, orúkọ ààrẹ òpìtàn Lájí Abbas ti jáde? Èmi ò sì lè pè wọ́n lẹ́jọ́, torí pé ẹni tó ló wọ́n ló ṣètò, wọ́n ló sọ ń bẹ̀ yìí pé Àlìfùlání, gẹ́gẹ́ bí tí Abdulaziz Adégbọlá sọ pé Àlìfùlání ńlọrán wọn ní ìṣẹ̀sí làgbà sọ pé Àlìfùlání lọ́rán àwọn èèyàn sí pé kí wọ́n lọ kidnap ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Tẹ̀bí tí case bá dẹ̀ bẹ̀rẹ̀, tẹ́ bá ti kó mọ́ ẹni yẹn, apẹ́ni yẹn wà Nàìjíríà ní tí wọ́n kó mọ́, yóò gbà yí pé ààrẹ Lájí Abbas o, wọ́n ní kẹ́ ẹ wá jẹ́rìí nílé ẹjọ́. Tẹ̀bí tí ilé ẹjọ́ bá sì pè yẹn pé kéèyàn wá jẹ́rìí, èèyàn lọ. Olúwa mi o, ṣùgbọ́n lọ́ọ̀yà agbá tí wàá mú date o, lọ́ọ̀yà ọgbà wọn wè, olúwa mi kò ráyè, kò lè wá. Ó ní nǹkan tó wà very important tó ń ṣe fúnlẹ̀ Yorùbá, kò wá, kò ráyè, kò lè wá sí Ìlọrin. Olúwa mi, ẹ̀mí oníbàárà mi ò dé nílọrin, torí gbogbo wa la rí fídíò nígbà wọn gbé ta lọ́lọ́run lọ kóòtù lákọ̀ọ́kọ́. Ẹ wo bí gbogbo wọn ṣe ṣe ń jọ́ náà lọ́hùn. Ṣé ìlú tó bá lófin wọ́n lè ṣerú yẹn kí wọ́n mọ̀ ṣàṣàn wọn? Nígbà wọn lọ sí kóòtù lẹ́ẹ̀kejì tán, bẹ̀rẹ̀ sí nílẹ̀ wọn lóko pápá àkọ́kọ́, àwọn èèyàn dìde tí wọ́n kìlọ̀ fún wọn. Ẹ rí kí wọ́n tó dẹ́rú ẹ̀ wò ẹnu ẹ mọ̀ ẹ ayé mà ayé ẹ̀ mọ̀ ti kọjá gbogbo èyí. Bẹ́ẹ̀ bá dálẹ̀ tágbára yóò ní ká èyí tẹ́ ẹ̀rọ kí ọ̀yà dé sí ilẹ̀ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ yìí. Kódà kẹ́ ẹ kúrò láta, kẹ́ ẹ kúrò nírí, kẹ́ ẹ lọ ata, ara ilẹ̀ Yorùbá ni. Nígbà wọ́n ṣẹ́ ọ̀nà, nígbà wọ́n ní wọ́n mọ̀ kó ń jẹ wọlé mọ́, èmi rò pé ọ̀tẹ̀ ni wọ́n ti wá ṣẹ́ ọ̀tẹ̀. Ìlú kan ní jọ̀tẹ̀, ó wá pín méjì, Kwara mú kan, Ọ̀yọ́ State mú kan. Ibẹ̀lẹ̀ mi rò pé wọ́n ti ṣe náà. Òkè odò Ọya lọ́hùn kóńgí gànjọ́ débẹ̀ gan débi pé yóò dé Ìlọrin, pé kódà kẹ́ ẹ lọ ata, Yorùbá ni yín. Tí làwa nítorí wọ́n pé kí ló dé? Torí ètò tá a fẹ́ ṣe iná ni ẹ fi ń dẹ̀ mọ́, tẹ̀sí ń làkàkà pé kétò yìí ọmọ lè wáyé. Ẹgbọ́n náà lójú ara yín, gbogbo ayé ti wá rí ẹ̀sìn yín báyìí. Ọmọ tẹ́lẹ̀ ti foríjìn tí gbogbo èèyàn ti lọ. Tàwọn wo ní tí wọ́n ń pe ẹjọ́? Wọ́n ní barrister US Imam ní ń pe ẹjọ́. Àlìfùlání sì lóun ọmọ. Àlìfùlání pé Abdulaziz Adégbọlá ta lọ́lọ́run ọwọ́ òun rèé o, òun ọmọ nǹkan kan pa rẹ̀. Ọ̀dọ́ àti Kálífùlání ó náà jáde kó ṣe fídíò láti jẹta yẹn pé òun ò mọ nǹkan kan pa rẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé káyọ́ ọmọ rí yín, ẹ lè gbéra yín pamọ́ fọ́lọ́run. Mo máa ń sọ fáwọn èèyàn, mi èé deceive èèyàn, mi èé lo ète láti ṣe nǹkan tí n bá fẹ́ ṣe láyé. Mi èé lo ète pé gbogbo tí n bá fẹ́ ṣe màá máa tán èèyàn níwà máa dọ́gbọ́n. Mi èé ṣe, mi èé ṣe. Bí nǹkan bá ṣe rí màá ṣe sọ. Bọ́ bá bú mi lórí social media, orí social media èmi náà ti fọ́nrán rẹ. Nígbà kan bẹ̀rẹ̀ sí ní bú àwọn bàbá wa, tẹ́ bá ní tẹ́ bá gbé ẹ, tẹ́ bá gbé, èmi náà pé tẹ́ gbà kóòtù lọ sínú tó ní tẹ́ bá gbé Ṣàngó, tí wọ́n bá gbé Ṣàngó àti sí Ronaldo lẹ̀, tí wọ́n bá gbé Ọya àti sí Ronaldo, tí wọ́n bá gbé lẹ̀ pé ṣé Ṣàngó ní follower lórí Instagram? Àwa dúpẹ́. Ṣàngó ti lọ ní ìsìn, 1000 ọdún kan ti lọ lórí rẹ̀, ó kọ rẹ̀ ò sì parẹ́. Emir yín, ẹ̀dá akọ bàbá emir yín mẹ́rin márùn, ẹ̀dá akọ generation rẹ̀, ẹ sọ ìta àwọn ìran bàbá emir yín lọ́gọ́rùn ọdún 3 sẹ́yìn, ọ̀ọ́dúnrún ọdún, 300 years sẹ́yìn. Ẹ wá dá akọ wọn, ẹ dá akọ pa tí wọ́n ní. Ó kọ Ṣàngó ní ọ̀parẹ́ káàkiri àgbáyé. Lèmi náà ti sọ ńgbà náà pé tí wọ́n bá gbé emir lẹ̀, tí wọ́n wá mú jc sí Ronaldo, tí wọ́n fi lẹ̀, tí wọ́n wá fi 50 million lé emir lé lórí, jc ní gbọ̀n yẹ̀bẹ́yẹ́bẹ́ tí ń mú yìí ní mú owó débi pé mú emir. Kò burú, ó bú bàbá mi, ó fi bàbá mi wọ́lẹ̀, mo fi.